Àwọn olólùfẹ́ iṣẹ́ ìwádìí yìí kan ni wọ́n so mí mọ́ fọ́nrán yìí, tí í ṣe pé wọ́n tag mi, tí wọ́n sì ń béèrè pé irú àdììtú wo ló tún ń ṣẹlẹ̀ nínú fọ́nrán yìí. Mo wá ní pé kí n sáré ṣàlàyé ẹ̀. Ohun tẹ́ ẹ wò nínú fọ́nrán yìí kì í ṣe àdìtú rárá. Irúfẹ́ akuná kan lẹ wò nínú fọ́nrán yìí. Akuná làwọn olóyìnbó máa ń pè ní firework. Irúfẹ́ akuná tẹ́ ẹ wò nínú fọ́nrán yìí ni wọ́n máa ń pè ní akuná alágbàá. Àpèjá akuná ni aku iná, èyí tó máa ń ku iná. Ṣé ọ̀rọ̀ yìí lọ bẹ́ẹ̀? Tó bá lọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí. Bí ò bá wá lọ bẹ́ẹ̀, ẹ tún yá mi ńlá káyè. Báyìí ni wọ́n ṣe máa ń ta akuná alágbàá bí ọfà lọ sínú sánmọ̀. Ṣùgbọ́n mo tiẹ̀ fẹ́ mọ̀ o, ǹjẹ́ ó ní orúkọ Yorùbá kan tí wọ́n ń pe firework ládùúgbò yín? Bákan náà, ǹjẹ́ ó lórúkọ Yorùbá kan tí wọ́n máa ń pe báńgà ládùúgbò yín? Irúfẹ́ firework kan ni àwọn báńgà jẹ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi ṣe pàtàkì fún mi láti mọ̀ bóyá orúkọ Yorùbá kan wà tí wọ́n ń pe báńgà àti firework ládùúgbò yín. Ẹ fi tó mi létí kí n lè ṣe àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé tí mò ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí ẹ̀.